Àlàyé wá sẹ́, wá kò mọ̀ fọ̀ díẹ̀ máa bọ̀. Máa bọ̀ wá bí mi. Ọ̀nà that girl wey enter with your mama tó bá mummy gbé báàgì yẹn. How far that girl na?
Ah, no be Ojú be that?
Ojú. Àní that slim girl wey follow your mama.
Ojúrere na.
Ojúrere.
Ojúrere be her name now.
Girl yẹn, how far na? Mo like ọmọ yẹn. Bó ṣe wọlé báyìí, the balance girl tí mo máa ń like láyé mi nìyẹn, Ọlọ́run. Ọlọ́run ọba ń gbọ́ ọmọ yẹn.
Mọ purpose fàájì tá à ń ṣe lọ́wọ́ yìí.
Wo àbádí mi kó tó dípò lọ kó lè bá mi balance ẹ̀ ní tó bá yẹ pé nǹkan téèyàn lè gbẹnu sí ni
Bọ̀bọ̀ yìí bọ́ ò kí ń ṣọmọ náà, kí ló ti mú?
Gbàgbé ń pa ọ̀rọ̀ ọmọ ṣíṣe. Sórí téèyàn bá ń sọ̀rọ̀ ń pa love at first sight, sórí ọmọ yẹn ni Ọlọ́run ọba ń gbọ́.
Ọ̀bọ̀ ó pa mí lẹ́rìn-ín, ṣé o máa fomi bọ́jú?
I no drink anything, nǹkan tí mo mú lélẹ̀. I no drink anything.
Ó kì í ṣọmọ o. But ó ti dàbí pé o serious o.
Ọlọ́run ọba ń gbọ́ ilẹ̀ tó bọ́mọ yẹn ṣe wọlé báyìí. Bọ́mọ yẹn ṣe wọlé báyìí, mo rí straight ní I like am pa bó ṣe rọra wà yẹn, ó rà.
Wà á lọ fà.
Dáa.
Kò lọ fà.
Báwo lẹ ṣe jọ?
Ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé, ṣé o mọ̀ pé mumsy mi ló tẹ̀lé wa?
Yeah, sure.
Òun mumsy tiẹ̀ àti mumsy tèmi business partner ni wọ́n. Tipẹ́ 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 lọ́dún jẹ́ ṣe mí so bí family friend.
Ẹ ti jọ wọnú ara wọn. So you go fit help me talk to am like ẹjọ́ kókò As in kó tó dípò lọ ni o, Ọlọ́run.
Fọkàn balẹ̀. Ah, guys, wọ́n collect her number today today.
Lónìí, Ọlọ́run jọ, ká bá ṣe wọlé báyìí, bá mi dáná, ká balance ẹ̀, Ọlọ́run.
Calm down.
Ah, pàdí mi, pàdí mi pẹ́, Ọlọ́run, oya, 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 straight ni o, ojú, ah, ojú.
The life is beautiful with you.
Ọjọ́ tí mo kọ́kọ́ rí ẹ tí mo bá ẹ pàdé,
The life is so
ó mo ti mọ̀ wípé ojú rere ni mo bá pàdé, láì ṣe pé ẹnikẹ́ni sọ fún mi. Ṣé nínú ìwà ní ká wò ni? Àbí nínú ìṣesí? Àbí tí ẹwà ẹ tí ò lódiwọ̀n? Ah, ojú rere ni ọ́ lóòótọ́.
Ìwọ náà dá lọ́mọkùnrin, ó dùn ún rí mọ́yàn. Kò sí obìnrin tó máa rírú ẹ̀ tá lóun ò rọ́kùnrin.
Sunshine in my life. You are my strength, my protector and hero. Everything I want in life is you. Heart meant for your heart. My mind sings for your love. My body is craving for your touch. I want to spend every moment with you. I want to hold you forever. I want to feel your touch within my soul. I want to be with you for life. Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi. Ìwọ ló jókòó lórí ọkàn mi, oh, you are the sunshine in my life. You are my strength, my protector and hero. Everything I want in life is you. In your eyes, I see my future, and my dreams, my happiness. I'm forever grateful to have you by my side. Every day we're apart, my love grows stronger for you. I miss you more than ever.
Bolaji, wetin happen? You and your friend go dey bring babe now. Another babe dey your friend house. Hmm?
Eh, but wait o. How that one take concern you?
No, e no concern you. No be your friend.
Eh, my friend, wetin, how that one take concern? Wetin be my business?
Na your friend na, so una dey do the same thing together.
You no get any work.
See, now, wait, wait, make una no even too talk. See, as that guy dey come, I go tell am say him babe na the compound for una house.
Na you sabi o.
If you like talk, if you like no tell them, na you sabi. How that one take concern me?
Because na me be the ofofo for this house. Yes, na me be ofofo.
But shey na everything wey you see you go dey talk every time, cho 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 cho. E no dey tire you? Ah ah. Hey.
Why e no go tire me? Hmm? You no know say my name na Parrot. You no know?
Dem use am, dem don For you na.
Yes o. As my mama born me like this, the fowl don dey to dey
No be better thing o, you better
Na better thing, I don chop money see you. Hmm? Neighbor, neighbor. Neighbor, na you sabi.
Like, so funny. Like, seriously. Oh my goodness. Nǹkan tèmi wò ni wípé bóyá ká lo Bon Hotel or Davis, or bóyá ká dẹ̀ lo Danex Hotel. That one is better.
Yeah, Danex Hotel tó jìnnà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dẹ̀ lo Pepper House tó wà nearby.
Oh, tó tọ́ ni, yeah.
A fi máa ṣáré wá ní ká fi máa drive lọ.
Pepper House.
Pepper House.
Ẹ ṣáà wá better place fún mi.
Pepper House báwo? Pepper House tó yẹ pé shower àwọn téèyàn bá ti tàn báyìí, ó kàn máa, ah, no, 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 it's out of it. No. Like for my, no, as in, ó kàn máa paná lọ ni èèyàn máa, wọn kò tún níná. They will not on AC for you. Wọ́n máa ní, no, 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 it's out of it.
Tó bá wà òkè ní kẹjẹ ká wá fún baby mi. Torí Birthday baby mi ni.
better.
Ó dẹ̀ gbọ́dọ̀.
It's my friend's birthday. Don't play. Ó máa loud, ọ̀rẹ́ mi.
I
Ọjọ́ yẹn, we gonna give them left and right. Don't play.
Àwọn ọ̀rẹ́ yín yẹn, ẹ bá kó wọn wọlé, everything kò make sense.
Kí ni tó make sense? Ẹ̀yin àtọ̀rẹ́ mi.
No now, kì í ṣe mi now. Ó mọ̀ mí náà, ojú kan
Kò sí anybody tó máa bá yín jó, mo máa My eyes on you that very day.
So trust me. Yàrá, so trust me.
Eh?
No, like akọjọ wà nù.
Don't just try it. Don't go there.
Oh my God.
Ọ̀rẹ́ mi máa ń jowú o. Ẹ má ṣe nǹkan tẹ́ máa fi jẹ̀gò lórí lọ́jọ́ yẹn o.
Kò sí ìdí tó bá yẹn náà, ojú kan ṣoṣo làdá ní.
Okay.
Àdá òkè lójú méjì. Àdá mi.
Ok, ẹ sọ wá gbọ́ pé ọkùnrin làdá, obìnrin dẹ̀ ni màdàmú.
Ọkùnrin làdá, obìnrin ni fake.
Ẹ̀yin ni fake, bro. Like, you guys are so funny.
So ibi tó dáa ní kẹ́ ẹ bá ọ̀rẹ́ mi, káwọn ọmọ yẹn kan wọlé kí gbogbo ẹ̀ kó ba lè.
Ẹ má worry, àwọn tó máa wá ṣèdí bálà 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 bálà. Àwọn ọmọ tó máa wọ
Mo understand. Kẹ́dẹ̀ ń ṣojú báyìí báyìí.
Àwọn tó máa wọ jeans ring wá. Tó máa wá máa.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò yé mi
What are you guys saying? Ṣé ẹ ti sọ̀rọ̀ lẹ́yìn wa ni?
Not at all, just
Just
Ah!
like
Kí ló ń ṣẹlẹ̀?
Ó ti yé mi, baby. Torí bọ̀bọ̀ yìí, nǹkan ń ṣe ẹ́. Torí wàá tó bá mọ̀ pé o nídìí nǹkan, wàá lọ síbẹ̀ straight. Wàá dẹ̀ lọ mú nǹkan yẹn, èwo ni kó wá ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe bákan bákan kó wá máa ṣe.
You know me that I don't go beyond my boundary. And I like taking something process after process. That's what I'm doing accordingly.
Okay, accordingly lọ́dọ̀ babe mi tó kọ́kọ́ wá.
And now she can leave me too.
Jẹ́ kí n sọ nǹkan fún un.
What are you guys saying?
Láti ìgbà tọ́rẹ́ mi ti rí Mary, ó ló ti ń pariwo sí mi létí pé à, ó dẹ̀ bá mi bá gẹ̀ sọ̀rọ̀. So Ó ní big fish lòun máa ń like.
Ọ̀rẹ́ mi gbà.
Bó ṣe rí ìjọ, ó fẹ́ ṣe rẹ̀ léṣe ni.
No, no, no. Ó mọ̀ pé mi like catfish, I will give it back. Ó tún máa tún ṣoṣù ká, máa tún wá, máa tún.
Ìpàrìpà tẹ̀ ó má para ẹ̀. Kó má ṣe ẹja jẹ, ẹja tèmi ò ṣe é jẹ o, má jẹ́ kí n parọ́ fún ẹ. Máa choke ẹ lọ́rùn ni. Ah. Yes.
Small boy, big engine, no.
Big engine bo.
No dey check am o.
Ah, ah. Hey.
Ṣé rí, no, no, no. Mo mọ̀ dáadáa. Kò kí ń jẹ nǹkan kékeré, nǹkan nílá.
Ẹ kó wa lọ síwájú, ṣé mi wá ní nǹkan ní àánú náà. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ náà. Nǹkan nílá tó máa ń jẹ náà ló jẹ́ kí ọrùn ẹ̀ gùn. Ṣó ń wà mí ni? Ṣé mi wá wà lára àwọn tó fẹ́ jẹ ni? Ṣó, ah, no now.
Mo pé kẹ́yìn sọ̀rọ̀
Excuse me. Calm down like what? Me understand.
Ẹ má worry, bàbá yín worry.
I trust you.
Ah, ẹ jẹ́. Kí ni?
Má jẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Ẹ wo.
Kó wá àwọn set lọ síwájú náà.
Ẹ jẹ́ ká máa sọ bá sọ lọ jàre. So ibo la padà mú gbà yẹn?
Better place, better place.
Neighbor, neighbor mi ló sọ.
Oh, wait, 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 Olófòfó. So Wait again, wetin you talk say you go talk the other time, you don later talk am. Wetin you gain? Dem don fight now. Wetin you gain? Eh?
Wetin I gain be say everything dey go well now.
So wetin be your gain now after you don spoil everything, don scatter everything now? So what's your gain?
Wetin me I gain be say I settle everything, and it's good to do wetin, to dey do good.
So for your own mind now, na good you do?
No, no be good o.
This your mouth, eh? This your mouth. Hey, try dey caution your mouth o. You dey put mouth for wetin no concern you. So God go vex say you dey do cho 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 cho.
He do correct thing, na confirm thing make e dey do another person.
How is that your business? How e take concern you?
Una don tag me say I be olofofo. So olofofo hear, olofofo speak.
Olofofo na ofofo full your body, na why e big like this?
Oga, abeg no dey too talk. You like this thing?
Which one be you like this thing? Abeg get out. Every time cho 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 cho. I no wan follow cap anything.
Oya na, no reason. How far? Give me 5K.
Reason wetin? Abeg, dem no dey pay you for ofofo. You no dey collect money. Dem never monetize you.
Abeg, oga.
Abeg, get out. Every time cho cho cho.
Yeah, Dad.
Yes.
Yo, aṣọ tí mo fẹ́ wọ̀ fún birthday mi.
Wow, this is beautiful. Yeah, but èyí tó wà lókè rẹ̀, ó wà expensive ju èyí tó wà nísàlẹ̀ lọ. Why tó fẹ́ kàn mú eléyìí?
Ìyẹn ni mo like, mo like.
This very one?
Yes.
Okay, no problem. Anything for you, my daughter. Anything tó bá fẹ́ náà ni.
Ah, Daddy, tún wọlé. Oh,
nǹkan tó bá fẹ́ náà ni, torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Ṣé o rí pé shoe tó wà ní ìsàlẹ̀, ó máa match pẹ̀lú irú aṣọ yìí? It's very, very beautiful. Tó bá kó papọ̀, já lọ sí bá.
Okay.
Gbé call ẹ̀, gbé call ẹ̀.
No, máa pè pàdé, má worry, Daddy.
Ọ̀yá, jẹ́ ká lọ síbi tí àwọn necklace yẹn wà. So, Yes, yes, yes.
okay, bracelet. Oh, this one is beautiful.
Yes, oh, ṣó wá rí? Ètò wù mí kó ra ètò lè unbox fún ara ẹ̀. Bóyá ó máa ní chain, ó máa ní earring, ó máa ní gbogbo ẹ̀ papọ̀ in the box. Then wàá gbé wálé, wàá wá unbox fún ara ẹ̀.
Oh, Daddy, thank you.
Àbí kí ló rò?
It's fine, it's fine, it's fine.
Gbé call ẹni tó ń disturb ẹ, àbí wàá dẹ̀ sọ fún pé kó pè é padà.
Má worry, má pè padà.
Okay, okay, bag wo ló fẹ́ lò lọ́jọ́ yẹn? Because it's your birthday.
I like this bag, Dad.
Ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká mú yẹn náà. Mo sáré parí oúnjẹ mi.
Dad, mo bá.
Oh.
Mo bá. Ẹ jẹ́ kí n lọ receive call.
Wá, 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 park, park lè wọ kitchen.
Hello?
Ah. Ọjọ́ wo ni gbogbo pálapàla ilé bẹ̀rẹ̀? Kọ́ máa máa dìde lẹ́gbẹ̀ẹ́ mi lọ máa receive call. Ọmọ ẹ̀ máa ti ń gún yẹn nìyẹn. Ẹ kò sí ìyọnu. Alátiṣe mi, ó máa máa ti ṣe ara ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Èmi náà máa ń wo bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Serious. Ah, yeah. Má sọ fún, má sọ fún. Ó wà bí ojú rẹ̀ ní kí n máa jẹ.
Èmi náà ṣe àìsàn.
Ọjọ́ ò ti lọ, a ṣì ń lọ bẹ̀. A máa lọ bẹ̀ sí. Ok. Ó fi mí lẹ̀, ìwọ náà ló ń dá mi dúró jàre. Ok. All right, later. Love you more. Yeah, bye.
Pàdí mi, pàdí mi. Tí ẹ kọ́ jẹ́ sí bẹ́ẹ̀ náà. Ọkọ̀ wọn bàbá olówó.
Wà ṣe fẹ́ máa tease mi ní báyìí àbí wò ni?
Kò dẹ̀ help life tèmi nù.
Kí mo fẹ́ sọ báyìí?
Bá mi wọ́n ọmọ olówó pé kí n máa fẹ́.
Ó normal. Ṣe wọ́n lọ sọ́jà, wọ́n wá lọ ń ra àwọn ọmọ yẹn, wọ́n máa sanwó, wọ́n máa rà wọ́n ni. Gbogbo àwọn eléyìí tí o kó jọ, tẹ́jọ́ ń lọ, tẹ́jọ́ ń bọ̀ yẹn, o lè mú kan lára wọn kó serious pẹ̀lú ẹ̀, kó dúró tì í.
Ibi tó ti máa get me wrong nìyẹn. Ọ̀sẹ̀ àwọn ọmọ tá a máa ń yà, wọ́n ti gbà sí pé ọmọ tó yá àwọn tó máa pẹpẹ. Irú girlfriend ẹ yẹn, ọmọ àbúrò yẹn, àwọn tó pẹpẹ ni. Àwọn tá a máa ya yẹn, àkàn máa fi wọ́n pàpà sí pé ni.
Jọ, má sọ fún mi pé girlfriend tèmi ni.
Ni wọ́n ń ranjú mọ́.
Bọ̀ nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni o. Bọ̀ mi kàn ṣe bẹ́ẹ̀ yẹn ni lọ sí.
Má try mi o, mo lè pààyàn torí ẹ̀.
Ojú rere. Ojú rere.
Yes, Dad. Dad, kí ló ṣẹlẹ̀?
Who is this?
Philip.
Tani? Who is this?
Philip.
Philip. Philip tí mo mọ̀ tẹlifíṣàn táwọn èèyàn lò mọ́ nìyẹn. Kí ló kàn mí pa Phillips? Oh, kí ni love emoji ń wá ní picture tó upload sórí status in WhatsApp?
Philip is my boyfriend.
Bó ṣe rin Philip is your boyfriend. Òun náà bó ṣe nọrùn bí ọrùn àgùnfọ́n. Kẹ́ni kí ló ń fi gbogbo eléyìí ṣe? Mo láwọn ọ̀rẹ́ mi wà tí wọ́n ti níyàwó méjì, tí wọ́n ti níyàwó mẹ́ta, tí wọ́n mọ̀ kí obìnrin tí wọ́n lè tọ́jú ẹ dáadáa, tó jẹ́ pé ọlá tèmi àti tiwọn, ogún tèmi tó bá gbà àti tiwọn, ó máa ran gbogbo ẹ̀ wá sóríire láyé torí wọn nìkan lọmọ tí mo bí. What is wrong with you?
Daddy, calm down. Philip is my boyfriend and I really love him so much.
Shut up! Shut the fuck up! Ah, kí ló ṣe é náà? A lè sọ pé kí ọmọdé má dẹ̀tẹ̀ àfi tó bá lè dá inú gbogbo. Kí ló ṣe é ìwọ ọmọ yìí náà? And I'm warning you, I keep warning you. What do you want to do with this thing? This idiot! Ọmọ tó jẹ́ pé bó yọ owó mi ló fẹ́ ranjú mọ́. Say, listen, be careful. Ṣùgbọ́n now, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì kí oníkálukú kó kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni. See, it's either you listen to what I'm telling you as your father or kò fọwọ́ mú Philip television tó ń gbé káàkiri. Be careful, kò mú kan.
Dad. Dad, ẹ ní sùúrù now. I want to spend the rest of my life with Philip.
Shut up! Ah! Ó yá, mú ìkan nínú Phillips àbí mi bàbá ẹ̀. Yes.
Eh.
Yes.
But Dad, kí ló dé tó jẹ́ pé gbogbo boyfriend mi lè máa ń reject? Ṣé ilé fẹ́ ṣọkọ mi? Ṣé ilé fẹ́ fẹ́ mi ni? Ẹ jẹ́ kí n fẹ́ ni tó mú mi náà.
Ibi tó o ti ní sense nìyẹn. You are the apple of my eye. Ìwọ nìkan ni mo ní. I can't let a bastard, a useless man marry my daughter. Never!
Useless?
Yeah, hey, listen, listen to me. Ó yá, lọ mú ìkan nínú Philip àbí èmi tí mo jẹ́ bàbá ẹ̀. Yes. Ó yá, mú kan.
Okay, Dad. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn?
Yes, that's what I want. And that's what you must do. Yes.
Okay, Dad. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, ẹ lọ gbà wípé ẹ ní ọmọ kankan láyé, Philip ni màá fẹ́. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Mo dáràn. Eh? Oya, come back here. Come back here. You are an idiot. Ọmọ àlè ni ẹ́. Phillips. Yeah, good. Èmi ni bàbá ojú rere. No, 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 no. Skip the greeting. Thank you. Ẹ̀ fi kíkí yẹn sílẹ̀ nù. N tó wà important tí mo fi pè ẹ́ ní àkókò yìí ni wípé ó yẹ kí ọmọ mi kó ti sọ fún ẹ ìhà tí mo kọ sí bí ìwọ àti ẹ ṣe ń fẹ́ra yín. I think you understand. Good, good. And gẹ́gẹ́ bí ọkùnrin tó rí ẹ̀ pé tó lẹ́kọ̀ọ́ lé, ó yẹ kó ti mọ̀ wípé tí bàbá ọmọ ò bá ti fi ọwọ́ sí i kí ọmọbìnrin fẹ́ ọmọkùnrin, ọmọkùnrin yẹn ní láti lọ wá ẹlòmíì tó máa máa fẹ́ ni. Are you getting my point now? Now, please dey talk. Leave my daughter alone. Tí mo bá tún rí ẹ pẹ̀lú ọmọ mi ajé, wàá regret ìjọ tí ìyá àti bàbá ẹ tí wọ́n bí ẹ. Mi ò threaten ẹ o, I'm not threatening you. Tó ti bá fẹ́ threaten rẹ, màá ní kí wọ́n á rí ẹ kí wọ́n má rí ẹ mọ́ ni. But tí o bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi, mi ò kí ń fi ẹnu mi ò kí ń fi sọ ọ̀rọ̀, Màá ní kí wọ́n gbé ẹ ńlẹ̀. Tèmi gan tí mo ní kí wọ́n gbé ẹ tí mi ní mọ tí wọ́n gbé ẹ pamọ́ sí. Leave my daughter alone, just 4 words. Fi ọmọ mi sílẹ̀. Tí mo bá tún rí pẹ́tẹ́sẹ̀ ọmọ mi nílé ẹ̀, kó o lè dànù. Are you getting it now? Leave my daughter alone. Ṣó ti gbọ́ àbò orí ẹ yìí? Má jẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mímọ́ o. Torí òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn lè bára wọn ṣe láyé. Òkùnkùn ni wẹ́, ìmọ́lẹ̀ ni ọmọ mi. Idiot. Good day.
Dad, kí ló ṣẹlẹ̀? Why did you call Philip?
Ṣé yẹn ni ẹ kú ilé tí wàá sọ pé mo kú ilé? Ó bàjẹ́ gan o. Ìbàjẹ́ ń bẹ láàrẹ̀. Mo wọ̀nà ẹ̀ ní pé kó dẹ́yìn lẹ́yìn ọmọ mi torí pé wọ́n ya ọmọ alẹ́ ti lápá. Yes.
Dad.
Hmm?
Kí ló ṣẹlẹ̀? Dad, kí ló ṣẹlẹ̀? Kí ni gan? This is getting out of hand. Ṣé yìí nìkan ni? Kí ló dé?
Okay, let me tell you something. Nígbà tí wọ́n yọ ọmọ tó gbọ̀ràn, mo gbọ́dọ̀ pe gbọ̀bọ́ yẹn pé kó fọmọ mi sílẹ̀. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa tiẹ̀, if care is not taken, ẹ̀mí ọmọ yẹn máa bọ́ sí.
Dad, okay. Ṣé kò tẹ́ fẹ́ nìyẹn? Ṣé wàá rí àtẹ̀yìn àti Philip? Mo máa gọ́ sára mi fún yín tẹ̀lé rí mi mọ́.
That is fine.
Is he a to have you as my father?
Ó dá bó ṣe ń pariwo ní bàbá ẹ lórí yẹn o, ó pè mí báyẹn. Sí, ṣó wá rí bọ̀bọ́ yẹn ló fẹ́ kọ ẹ̀yìn ẹ sí mi. Ó ti fine báyẹn. Ṣó rí bọ̀bọ́ yẹn? Máa gbé ńlẹ̀ tí wọ́n ní rí mọ́. Tí wọ́n bá ti rí mọ́, wàá lè mọ̀ pé nǹkan tí mò ń bẹ́ ẹ sọ ó tọ̀rọ̀ ni. Foolish girl.
Okay, mo máa dá ní ayé ara mi ṣe. Torí ẹni tí ò ní bàbá wọn gbé ní ayé, wọ́n gbé ní ọkọ, wọ́n ṣe bó ṣe wù wọ́n.
Fine.
Ẹ kí ló dé? Ṣé yìí nìkan ni? Ṣé bí mo ṣe lọ? Ẹ jẹ́ kí n sọ fún yín. Bí mo ṣe lọ yìí, mo lọ for good. Don't ever in your life out of me. Kí ló dé lọ́nà?
This is becoming more interesting. Wow, bravo. Ẹ ọmọ mi bó ṣe wá pariwo mọ́ mi nínú ilé mi. Ẹ wọ́n ọmọ tí mo fàtọ̀ mi bí ọmọ ṣe ń pariwo lé mi lórí. Look at the way she was shouting. Eh? Nítorí pé ó fẹ́ fẹ́ Philip, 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 that idiot. Kò sí wàhálà.
Philip. Philip.
Oh.
Come on, get up.
Baby. Báwo ni? Báwo ni? Báwo ni? Kí ló ṣe? Ojú mi. Kí ló ṣe náà? Ojú rere.
Philip.
What?
Daddy ni o. Dúró, báwo ló ṣe get number ẹ̀ gan?
Dúró. Ṣé kìí ṣe pé ìgbà tí mo kọ̀ lẹ́rọ pé daddy pè mí, ó lọ ń bá daddy jà?
Jọ, mi ṣe ní bá wọn jà. Kí ló dé sáwọn nìkan ni? Kí ló dé tó wà lé mi lọ́rùn? Ṣó fẹ́ pa mí ni? Ṣé kí n má fẹ́ ni tí mo nífẹ̀ẹ́ ni? Kí ló dé? Ó ti sú mi. It's getting out of hands. Kí ló dé?
Ojú rere. You don't do that. In anything, bàbá èèyàn ni bàbá èèyàn máa máa jẹ́. And ó ò mọ nǹkan tí daddy rí tán fi sọ báyìí. So ìwọ ni wàá wò pé okay, jẹ́ kí n convince wọn, ah, báyìí lẹ́ni ṣe rí, kò dẹ̀ rí bẹ́ẹ̀, báyìí lẹ́ni ṣe rí. Wàá enter wọn dáadáa nínú àwọn á ní láti bá wọn sọ̀rọ̀. Do you understand? Eh?
Philip, mo mọ nǹkan tí daddy ń try láti ṣe. Daddy wọn ò fẹ́ kí n fẹ́ young guy like me.
You know, in this life, ọkùnrin or bàbá ọmọ, ó gbọ́dọ̀ máa lay foundation lẹ̀ fún ọmọ ẹ̀. That is what I'm trying to do for you.
Mo fẹ́ kó o ní empire. That is why mo fi send number Dáìsí sí ẹ. Kó o pè é. Sórí Dáìsí yẹn gangan ni mo fẹ́ kó o fẹ́. Torí Dáìsí, èmi àti ẹ ó láwọn business tá a fẹ́ máa ṣe papọ̀. Tó fi jẹ́ pé tá a bá dàgbà, tá a dògbó, tá a rí bí agbára, ìwà lè máa continue legacy wa. I'm trying to give you a platform, an empire tí wàá fi máa grow.
Ah, Dad, but we've talked about this before.
Oh, no, no, no. Sórí gbogbo ẹ̀yìn yẹn tó fi dé sàlẹ̀ ńlẹ̀ yẹn ní ọ̀nà tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yẹn, Dáìsí ló ra gbogbo ẹ̀ pa. Ìwọ náà wò, tèmi bá ti ra bíbà tó bá fẹ́ Dáìsí tó jẹ́ ìyàwó kékeré ẹ̀, ìwọ náà jogún, ìwọ náà di boss lady láyé ẹ. Do you understand, my daughter?
Kí ló ṣẹlẹ̀? Daddy, ẹ wò, kò lè possible. Kò lè possible.
Ah, oh my God. See my daughter, wo ṣe ń lọ. You are working out on your father.
Báwo ni màá ṣe fẹ́ àgbàlagbà? Ó ní kí n lọ fẹ́ ẹni tó ti níyàwó lé, tó lówó lọ́wọ́. Ṣé báwọn náà ní kí ló dé tó ń rojú sóńgbò lógún? Kó jẹ́ kí n fẹ́ni tí mo nífẹ̀ẹ́. What is it? I'm tired, Philip.
Ojú rere. Sórí, daddy mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń rí. O ò ní rò bẹ́ẹ̀. Wàá lọ sọ́dọ̀ daddy, wàá pè wọ́n, wàá bá wọn sọ̀rọ̀. Daddy mi, báyìí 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 ló ṣe rí. And ẹ máa yanjú ẹ̀ láàrin ara yín. So o ò lè wá láti ibi bẹ̀yìn sìn kó o sọ pé o wá débi báyìí, o wá sọ pé o ghost ara ẹ̀. Wọ́n gbogbo àwọn ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù, àwọn ọ̀rọ̀ tó lágbára ni. So gbogbo ẹ̀ ò lè, mi lè hold ẹ̀ báyẹn. You understand? So you have to go there, kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ yẹn, ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lé lórí. You get?
Jerry Philip, mo ti sọ fún daddy, mi ò mo kọ́ gbàgbé wípé àwọn tí ẹ̀ bímọ kan síbì kan. Kọ́ gbàgbé pé àwọn bímọ kan síbì kan, kọ́ má wà nílé ayé mi. I'm tired of daddy. Ọlọ́run, I swear with my life, ó ti sú mi, ọ̀rọ̀ daddy ti sú mi. Mo ti sọ fún wọn, mo ti ghost ara mi. Àti wọ́ o, àtàwọn o, wọn ò lè rí, kò sẹ́nì kankan tó máa ní access sí mi.
Ojú rere, mo ṣe insist lórí nǹkan tí mo sọ. Wàá lọ bá daddy, ẹ máa jọ jókòó, wàá bẹ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọlúwàbí, wàá bẹ̀ wọ́n, "Dad, kí ni nǹkan tó ṣe tó ń ṣẹlẹ̀, kí ni nǹkan báyìí báyìí báyìí?" Wọ́n máa ṣàlàyé fún ẹ. A lot of things ló lè wà ní mind wọn, but tó bá ń gbé gbóná fún wọn, àwọn náà máa máa gbé gbóná fún ẹ. So you have to go there. Wàá lọ bẹ̀ ni, ẹ́ ojú rere, wàá lọ bẹ̀ ni.
Oh really, Philip? So nǹkan tó ń try láti sọ ní sí pé kí n padà lọ sọ́dọ̀ daddy. Mo ṣe mú reason tí daddy ṣe insist pé kí n má fẹ́ ni. So ìwọ náà ti ń wá opportunity, ó wá fẹ́ lo irú opportunity, ó fẹ́ fi lé mi dànù, ó ti lẹ́lómi tó fẹ́ fẹ́. Ah, mo ṣe understand ni. Ah, ó ṣe Philip, ìwọ lẹ́nu ẹ̀. Ah! Hey! Ojú rere.
Ojú rere. Stop. You know I love you. Kò dẹ̀ sí nǹkan tí mo lè fi trade ẹ̀. So gbogbo pé bóyá mo fẹ́ lo opportunity fún anything yẹn, kò sí opportunity kankan tí mo fẹ́ lò. The fact is that daddy ẹ̀ ni, ó dẹ̀ lè ní nǹkan rí. So pé wàá kọ̀ pé wọ́n jókòó, ẹ máa jọ sọ̀rọ̀. Ó ní nǹkan tí mò ń try láti sọ. Eh? So try láti understand me.
Philip, Philip, kò síbi kankan tí mo lọ. I swear with my life, I'm not going anywhere. I will stay here. Kò sí nǹkan tó bá ṣẹlẹ̀.
O ti yóò fẹ́. Ojú rere. Ah, wàhálà ẹ̀ pọ̀. A máa bọ̀.
You know I love you.
I love you more.
Ah, ti bá mi. Kí mo fẹ́ ṣe báyìí? Kí mo fẹ́ ṣe báyìí? Kí mo fẹ́ ṣe báyìí? Ojú rere, ah, ah, ah. Ojú rere, bóyá wò mí, kọ́ wò mí. Èmi ni Philip. Ojú rere, ah. Ojú rere, wò mí, wò mí. Èmi ni Philip, jọ wò mí. Ah, ojú rere, ah. Ah, mo lọ mọ̀gbà tó lọ tọ̀, mo mọ̀gbà tó lọ tọ̀, ah. Kí n jí kí n tẹ̀lé. Ojú rere, kí ló tó jí mi? Kí ló tó jí mi, ojú rere? Ah, ah, ah. Báwo ṣe fẹ́ ṣe? Ah, báwo ṣe fẹ́ ṣe? Ah, ah, ah. Ojú rere jọ, ojú rere jọ, lajú jọ, ojú rere lajú, ojú rere. Ah, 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 ah. Okay. Hello, hello. Ṣó wà around? Okay, jọ máa bọ̀ wá sọ́dọ̀ mi sí. Máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ wá sọ́dọ̀ mi, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ah, máa bọ̀ lọ, máa bọ̀, tèmi bá mi, máa bọ̀, máa bọ̀. Ah, tèmi ti bá mi o, tèmi ti. Ah, tèmi ti bá mi o, tèmi ti bá mi o, tèmi ti bá mi o. Ah, ah.
Jọ, báwo ló ṣe ṣẹlẹ̀ ní? Báwo ló ṣe ṣẹlẹ̀? Shit, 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 shit.
Tèmi ti bá mi. Ó mọ bó ṣe ṣẹlẹ̀, ó mọ bó ṣe ṣẹlẹ̀.
Ẹ̀wọ̀n gidi lélẹ́yìí o.
Ó mọ bó ṣe ṣẹlẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ gidi lélẹ́yìí.
A jọ sùn lálẹ́ àná.
Mo gbọ́, ok.
Ìgbà tó dìde, òun kó dàgbù fẹ́ lọ́tọ̀ ni. Ìgbà tèmi náà jí tí mo máa wọnú bathroom, ohun tí mo bá rí à. Ojú rere.
Ó mọ̀ kọ́ Philip, Philip, báwo ni ọ̀rọ̀ ti dáàdì yẹn? Ṣé ẹ ti ṣẹ́tù yẹn náà? Ṣé ẹ ti ṣẹ́tù yẹn náà?
Ìyẹn ló jẹ́ kó wọ́ sí.
Ah! Ẹ̀wọ̀n gidi lélẹ̀.
Daddy ọmọ kó wà.
Ah!
Daddy ọmọ kó wà lọ́dọ̀ mi.
Ah!
Ojú rere.
Ah! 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 Ẹ̀wọ̀n lélẹ̀. Ẹ̀wọ̀n gidi. Ah!
Ojú rere dájú ó tèmi.
Ọmọ. Ọmọ. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu, ó tún buyọ̀ sí o.
Kí mo fẹ́ ṣe?
Ẹ̀wọ̀n lélẹ̀ yìí o, Philip.
Kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? Ojú rere jọ dìde, jọ, jọ dìde.
Okay, okay.
Ojú rere dìde.
Okay, okay. Ah! Ní kí n ronú, má pariwo. Ah! Ah!
Ìdájí mo ti ń bẹ̀ kó dìde, kó dìde, ojú rere ò dìde o.
Who is it? I'm coming.
Ọ̀rẹ́ mi kọ́ daddy, ẹ káàárọ̀ sir.
Ọ̀rẹ́ ò sì bí báyìí now. She's not here. Okay, okay. So,
Birthday surprise tí mo gbé wá fún, ó sì tún kù nínú mọ́tò náà.
Thank you.
Yes, sir.
Jọ, ṣó o lérò bí tí ọ̀rẹ́ lè wà? Kò sí nílé o.
Ah, ó yẹ kó wà lọ́dọ̀ boyfriend ẹ̀.
Really?
Yes, sir.
Phillips?
Yes, sir.
Oh, you know what? Kọ́kọ́ tẹ̀ kọ́ gbé yẹn lẹ́nu.
Okay, sir.
Tẹ̀ kọ́ gbé sílẹ̀ nù. Ṣé o wá rí àwọn ìtókù nínú mọ́tò ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bóyá kí lọ ṣe surprise fún lọ.
Okay, sir.
Tó bá ti dọ́dọ̀ boyfriend ẹ̀.
Oh.
Ṣé àwọn ẹrù tó kù nínú mọ́tò ẹ lọ fi surprise ẹ̀ bẹ́ẹ̀.
Surprise ẹ̀ bẹ́ẹ̀,
Tó bá ti wá débẹ̀ tó rí ọmọ mi bẹ̀.
Okay.
Pè mí, I have a big surprise.
Ah, today?
Thanks so much.
Okay, sir. All right, sir.
O ṣé o.
Yes, sir.
Bàbá yín ṣé o.
Yes, sir.
Thanks so much. O ṣé o.
Yes, sir.
Ẹ bá mi dẹ̀ káwọn tó wà ní mọ́tò náà.
Yes, sir.
Hey, mo gbé mo dáràn. So, ọmọ ilé fi èmi bàbá ẹ̀ sílẹ̀ kó dẹ̀ gba ọ̀dọ̀ ọkùnrin lọ. Tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, bàbá ẹ̀ náà gbọ́dọ̀ gbọ́gbọ́n rírì mọ́lẹ̀. Ọmọ mi ti pa fóònù fún mi. Ah, ọ̀gá. Ah, ojú rere, ojú bí ní ẹ o.
Ọlọ́run bá ń gbọ́. Yes, Phillips, yes. Ìwọ dí ọmọ mi mọ́lé àbí? Ó sọ̀rọ̀ ẹ̀ di páńpẹ́, ó dí ọmọ ọlọ́mọ mọ́lé.
Kò sí lọ́dọ̀.
I give you 2 hours. Just 2 hours. Return my daughter to me. Return my daughter to me. Yes. Tí ó bá ju wákàtí 2 lọ tó fi ọmọ mi sílẹ̀, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ máa fojú sunkún ẹ̀, Phillips. Ah! Láti àlàyé ti dáyé, ọmọ mi ni mi ò rí irú ẹ̀ rí. Iss ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ mi ò lò, Philips ló ń lò. Philips television ga, àwọn èèyàn wọn lò mọ́nú ilé wa lọ́ fẹ́ Philips. Philips, ọmọ jákujáku, ọmọ àlè játijàti ọmọ yẹn náà. Tí ó bá ju wákàtí 2 lọ tí ọmọ mi ò bá bá mi bí, ikú pa ẹ́, ikú pa yẹ, ikú pa bàbá ẹ, ikú pa gbogbo àwọn rẹ, ikú pa great grandfather. Tó bá ti kú tẹ́lẹ̀, màá tún pa. Tí mọ́mí ẹ bá ti kú, màá tún pa, màá lọ jínu sáré. Tí dájú ẹ bá ti kú, màá tún pa, màá jẹ́.
No, kò sí lọ́dọ̀ mi. Daddy ẹ ti wá ẹ, ẹ ti wá ẹ.
Ọ̀rẹ́ ojú rere, ọ̀rẹ́ ojú rere, ọ̀rẹ́ ojú rere, ah, ọ̀rẹ́ ojú rere. Ta nìyẹn báyìí?
Ah, bro, really? Ẹ ká sọ̀rọ̀ àbẹ̀kú pọ̀pọ̀ ṣinṣin ojú.
Birthday, ah, birthday yẹn ó máa.
Ẹ bá mi pè jáde.
Ojú rere.
Ẹ ojú rere girlfriend yín.
Ó máa wà lọ́dọ̀ daddy náà.
No, mo láwọn birthday surprise package fún. So mo ti dọ́dọ̀ daddy, daddy náà lọ sọ wípé bíbá yìí ló wà. Ló jẹ́ kí n wá ibi báyìí náà ló wà.
Kò sí bíbá ẹ̀.
Ẹ ṣọ́ pé kò sí bíbá.
Ojú rere ò sí bíbá ẹ̀.
Bó wá lójú rere wá lè wà.
But tí ò bá ti sí lọ́dọ̀ daddy, tí ò sí lọ́dọ̀ mi, ọ̀dọ̀ ẹ náà ló ti lè wà.
Ẹ kò sí lọ́dọ̀ mi, kò dẹ̀ lọ́rẹ̀ẹ́ púpọ̀, èmi nìkan náà lọ́rẹ̀ẹ́. So nínú bí àbí kó wà nílé, ọ̀dọ̀ mi dẹ̀ lélẹ́yìí, kò sí lọ́dọ̀ mi.
Are you sure?
100% sure.
Kò sí bíbá ẹ̀. Nǹkan ń ṣẹlẹ̀ ni pé màá lọ wẹ̀ ńsìn, so màá sáré jáde, màá lọ wo.
Ẹ mo lè dúró, màá dúró kájọ lọ wò ó. Màá dúró náà.
Màá gbàbẹ̀ lọ sáwọn ibì kankan, so
Bóyá èmi náà máa wà àwọn two places kọ̀ọ̀kan tí ó lè wà ṣá.
Ẹ jọ̀ọ́, bá mi wò, tó bá ti wò kó pè mí, kémi náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣọ́ọ̀pù kò sí ní ilé.
Kò sójú rẹ̀, mi lè prank ẹ, kò sójú rere níbi báyìí náà.
Alright, tí mo bá ti rí, màá jẹ́ kẹ́ mọ̀. Tẹ́yìn náà bá dẹ̀ kọ́kọ́ rí, ẹ jẹ́ kí n mọ̀, ṣe gbọ́.
Okay. Okay. Ojú rere, mo ń bẹ̀ láti dájí pé kò dìde, ò dìde àbí? Ojú rere ò dìde. Ah, daddy ẹ pè mí, ọ̀rẹ́ tún ti wá mi wá. Ojú rere, má fi mí ṣẹ̀sín. Ah. Àbí kí n gbé lọ police station fúnra mi? Ah, wọ́n máa mú mi lẹ̀, wọ́n máa lé mi mọ́ pa, wọ́n máa lé mi mọ́ pa. Máa gbé e lọ sọ́dọ̀ daddy ẹ̀ ń bọ̀.
Ah! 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 Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Ah! Ah! Ah!
Ẹ daddy ẹ̀ pé ẹ̀ Philip, ọ̀rẹ́ tuntun wẹ́ wá ọmọ iná ń jó lórí oko. We have to act fast on this thing. Philip, gbọ́ mi, gbọ́ mi, jí jí jí. Ọmọ yìí gbọ́dọ̀ sùn nígbà lálẹ́. Like ọmọ yìí, a gbọ́dọ̀ act fast wọ́ọ̀rọ̀ àbí báyìí. A gbọ́dọ̀ act fast, a gbọ́dọ̀ mọ bá ṣe máa gbé kó bí báyìí.
Tí bá ní kí n gbé lọ sí police station fúnra mi, ó máa sọ pé mo pa.
Máa gbọ́ bó ṣe ń sọ, ó sì gbé lọ sí police station fún ara ẹ̀. Ọṣẹ wo ló fẹ́ fi wẹ̀ mọ́?
Tí bá ní kí n gbé lọ sọ́dọ̀ daddy ẹ̀, daddy ẹ̀ lè ṣẹ́ ní ti fún mi.
Ó wọlé tẹkùn lọ nìyẹn. Wá gbọ́, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Philip, farabalẹ̀. Nísinsìnyí báyìí, a máa act fast. Dìde lójú ẹ̀ nù, ṣe bí ọkùnrin, a máa gbé, a máa dispose ẹ̀ right now. No anything kankan mọ́. Dìde, dìde, dìde sẹ́ẹ̀. Kí ni, kí ni?
Dispose kí ni? Ojú rere. A dispose ojú rere.
Ó lè fún èèyàn kó máa wò gbà yẹn, kó fún èèyàn kó máa wò. Ṣé gbọ́ wọ́n tó pé ẹ̀wọ̀n ló fi ṣe é yìí o. Tí àbá tètè act fast báyìí, àmọ́ movement tí bàbá ẹ̀ máa take, ọ̀rẹ́ tó tuntun wẹ̀ wá náà, àmọ́ movement tó náà fẹ́ take again. We have to act fast right now, right now, Philip, right now, Philip. Okay.
Philip, àbọ̀dẹ̀ ni ẹ́ ní. Ah! Má wọ báyìí mọ́ náà, má wọ báyìí mọ́ náà.
It is not in our time lọ. Ah!
What, what?
Peace up, peace up, peace up, peace up. Peace up.
Omo, I don buy market o. Hey, na only me go find o aproko, na only me sef still waka dey here. Eh? Which kind wahala be this now? I no come see motor by this time. Hey, chai, I don buy market o, God. Who send me go make I go do cho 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 cho? My mouth sef no dey drop. Wait o, be like say I dey see some things o. Well, na me be olofofo. Wait o, wait o, wait o, be like say I dey see them o. Ẹ dúró ná, kí mò ń rí yìí? Jésù, ah, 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 ah. Yeyeye, ará ilé gbọ́dọ̀ gbọ́ eléyìí o. Ah, ah. Ṣé kí n pariwo àbí kí n má pariwo? Ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́ yín fóònù. Ó dà pé àwọn Yahoo boys rèé o. Yéé, àwọn náà nìyẹn o. Ah, ta ló wà nílé báyìí? Ayayayaya. Ará àdúgbò!
Ẹ gbáriwo.
Ariwo yẹn báyìí ló ti wá.
Ẹ ẹ̀yin wo ni ẹ má gbé lọ.
Wọ́n ti rí wọn o, wọ́n ti kó wọn lọ. Yéyé, Olúwo ṣé, Olúwo ṣé, yéyé, kí n má lọ, kí n má lọ.
Sir, àtàná tí issue ti ṣẹlẹ̀ ni mo ti ń retí yín nítorí ọ̀rọ̀ Phillips.
Ibo lẹ bá dé?
Sir, nǹkan tó kàn rú mi lójú bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé òun kọ́ ló pa ọmọ yín, ó yẹ kó wà bold enough láti wá bá yín. But kí nìkan tó rò tó ṣe fẹ́ lọ ju òkú ọmọ yẹn? Phillips dẹ̀lélẹ̀, ọmọ tó ti gbé ọ̀dọ̀ mi tipẹ́tipẹ́ ni, ọ̀dọ̀ mi ló ti ṣe WAEC. Mi ò mọ̀ ní apààyàn rárá. Mi ò wá mẹ́nugbà tó bẹ̀rẹ̀ wà pálapàla ilé.
Ẹ mọ nǹkan, mi ò ní interest nínú case mọ́. Ẹ jẹ́ kí Phillips máa lọ lálàáfíà.
Kó máa lọ, sir.
A dúpẹ́ pé ẹ̀yin náà sọ pé ń tẹ́ ẹ mọ̀ rí ni.
Bẹ́ẹ̀ ni, àbúrò ọ̀rẹ́ mi ni Phillips.
Ṣé bí kò tí ì kọwọ́ bọ̀wé, kò tí ì kọ report ẹ̀ fi ṣe anything, torí mi ò fẹ́ kí n lọ tán lọ sọ pé ìjọba máa bá a ṣẹjọ́.
A ti kọ any statement, à ń retí kẹ́ dé ká tó lè take any step lórí ẹ̀ náà ni.
Èmi ti gbà ní àmúwọ́ Ọlọ́run.
Sir, ẹ má bínú sir, kí ni àrídájú tẹ rí tẹ ṣe sọ pé òun kọ́ ló pa ọmọ yín? Because lórí ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe, a rí wípé ìsídà kó jẹ́ wípé wọ́n fọ́ nǹkan mọ́mọ yẹn lórí, Tàbí kó jẹ́ pé wọ́n jọ ń fa nǹkan, wọ́n ti ṣubú, ó forí gbálẹ̀.
Ẹ jẹ́ kó máa lọ. Mi ò dẹ̀ fẹ́ kí ìjọba bá a ṣẹjọ́. Thank God, ọmọ mọ̀lẹ́bí yín ni. Ẹ̀yin náà lè mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹ release ẹ. Ẹ má jẹ́ kó kọ statement, ẹ má jẹ́ kó ṣe anything.
All right, sir.
Just let him go. And then you, young man, tó bá ti délé, pè mí, má ní kó wá rí mi bóyá lọ́la. Ọ̀rọ̀ pọ̀ tẹ́mi àti ẹ máa sọ.
So ẹ ní ká close case yẹn, sir.
Arákùnrin, ibi tó sọ̀rọ̀ dé ó yé débẹ̀. Ajé lọ fẹnu pè báwọn ajé onísọ̀ bòdì a wòmí wò, èmi èé ṣe babaláwo, bẹ́ẹ̀ ni wọn ò kì í so nífá, adáhùn ṣe pọ́nbélé ni. Kọ̀ wá sẹ́ni náà tí ó bẹ̀kún wọ àyìn tí ó ní rẹ́rìn jáde. Èmi gangan mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wá láti rẹ kọ́ gbọ́ mi dáadáa. Sórí oògùn owó kan bẹ́ńlẹ̀ tí mo ṣẹ̀ ṣe fẹ́ nìkan kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Wọn wàá mọ̀ bọ́yá láyà, bóyá àyà rẹ gbé àbáyá rẹ gbà láti ṣe.
Ẹ wo, tẹ́ ẹ bá rí oríṣiríṣi ẹ̀gbin tó ń ta lé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo, àyà mi ti di, ojú mi ti dá. Ẹ bá ń sòògùn owó, àmọ́ kó mọ̀ látẹ̀mí lọ.
Arákùnrin mi, wò mí wò, tí n bá ṣe kinní fún ọ, ọ ní burúkú owó, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ wá pẹ́ jù láàrin oṣù kan tó o bá ti ṣe dídín ní kí owó burúkú yóò ti dé, tó yẹ pé káwá tó rí oṣù 3, 4, 5, 6, ìwọ ọgbọ́n tí mọ̀ tọ́ka pé mi mọ̀ sílé, èmi mọ̀ sílé, èmi mọ̀ sílé láwọn nǹkan dáadáa. Àmọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni, torí tá a bá ilé ṣe kinní ọ̀hún fún ọ, à ọ lè lọ́mọ láyé o. Bóyá kọ́ wa mọ̀ lọ́ dàbí pọ̀ tí ì ṣetán.
Bàbá yẹ ọ̀run dáadáa ọmọ. Bàbá ṣẹ́rí, mo fara mọ́ yẹn torí pé tí owó bá wà, mo lè lọ adopt ọmọ. Even ẹni tí ó mọ̀ mí rí yóò sọ pé that is my father, bàbá wa ni, bàbá wa ni. Owó ló jẹ́ mo mọ̀ ọ́ rí.
Tọ́pù ẹ̀sùn nìkan tí mo fẹ́ sọ fún ọ.
Bàbá, ẹ fi mí lẹ̀, èyí ìtẹ̀ mi gangan ni mo fẹ́.
Èyí ò gangan lọ fẹ́
Máa adopt lẹ́tẹ̀ sọ pé láàrin oṣù kan máa dolówó, láàrin oṣù 6 máa sọ, èmi náà sọ gbogbo nǹkan tí mo ti fowó ṣe. Ẹ jẹ́ kí n ṣe yẹn. Let me do it. I'm ready, sir. Ẹ̀gbin tó.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ n ṣe.
Ìrànwọ́ nítorí yánsù kẹ́yìn rẹ̀ kẹ́ nítorí àgbàdo ẹ̀rùn sẹ́nu wọn. Díá fún elébèrè ògùnjọ́ tí lọ rèé pàkó. Ó sọ pé ìwé ayé gangan báyìí lẹ́gbàá ọ̀run gbà. Ọ́ lòwó láyé mi, mo sọ bẹ́ẹ̀ lọ, fọkàn rẹ balẹ̀. Tó alára pé ọkùnrin wà wà wòwó, ọkùnrin yìí, ọkùnrin hùn, ọkùnrin mẹ́ta àtàbọ̀ kárí láyé ọ̀dà fún ọ, yóò túnbọ̀ yí ọdún báyé ṣe rò lọ.
Àṣẹ.
Lára pé o.
Bàbá mi, ń gbọ́dọ̀ gbàgbé yín. Orísun mi lẹ́jẹ̀ gbọ́dọ̀ gbẹ. Àti pé ẹ̀yin gangan nílé tó gbé mi rò, wọ́n sì ní ẹ̀ ń bá sọ lẹ́nu yóò sàpò ìyàkọ́ ẹ̀ torí ẹ̀ ló jẹ́ pé kí n máa náwó sí.
Tí mò ń rọ́wọ́ rẹ bó ṣé wọ̀gán ọ̀rọ̀wọ́ rẹ lára mi ni yóò dáa fún ọ. Wòmí wò, ọ̀tún bọ̀ lówó ju bó ti wà nínú èmi mo sọ bẹ́ẹ̀. Ilé olókun ò kì í gbẹ, bẹ́ẹ̀ ilé ọlọ́sọ̀ ò kì í gbẹ. Dídí ni kì bá gbowó yóò fi lè rẹ ṣe bùgbé. Ọtí lòwó rárá. Alára pé wojú mi wò, ọtí ṣe kí ni ọ̀tún bọ̀ ní burúkú owó, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ń lówó ju Abíọ́lá lọ, ń lówó ju Dangote lọ.
Yóò dáa fún ọ. Wòmí wò, ọ̀tún bọ̀ lówó ju bó ti wà nínú èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ̀rí ẹgbẹ́ mi ojú abẹ́ǹkù tí mo bá wá tó ti wá sọ, ó mọ̀ jẹ́ pé màmá yà.
Sọ́ọ̀rí ìran sóore sóore òun ni kó ṣeré fẹ́ tí ó mọ̀ lórí ìwọ mọ̀ọ́rẹ́, torí rẹ̀ owó túbọ̀ wọn pọ̀ sí lọ́wọ́ rẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí ní nǹkan kan kọ́ lọ rèé fọkàn balẹ̀, àbò ní nǹkan kan tí ń dọ̀ láàmú.
Bàbá mi. Láíláí, omi òkú ẹgbẹ́, omi ọ̀sẹ̀ gbẹ, owó nìkan lọ́wọ́ mi. Àṣẹ ìgbìmọ̀ rẹ̀. Lóòótọ́ lẹ sọ fún mi ní ìgbà tí mo kọ́ wá bí pé òun owó tẹ́lẹ̀ bá mi ṣe òun lọ́mọ láyé. Lóòótọ́ mo adopt ọmọ, wọ́n á wò wípé ẹni tó bímọ, ẹni tó wálé ayé tó lówó tí ò bímọ, ó máa rí bákan. Iṣẹ́ tí ìyàtọ̀ mi rí báyìí, ilé ọ̀hún wa báyìí, ẹ ràn mí lọ́wọ́. Òótọ́ mo adopt, but èmi náà fẹ́ dọlọ́mọ láyé.
Alára pé o, ọbẹ̀ ṣe kí ni?
Ṣé pàtó mi tí òun tọ́ mo fi bí?
Alára pé o, nígbà tó wá tí mo sọ fún ọ pé lówó ọlọ́wọ́ àbọ̀ lówó.
Bàbá ẹ̀ pa lówó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ.
Èmi adijúmọ́ sùn oògùn, èmi tí wọn ò sùn tí mo mú sùn ẹni ó sùn jẹ jáì sóyì já kan sòkan, èmi gangan lọ jápò tó dìgbò ogun mọ́yà. Wòmí wò, ọ̀sán náà bẹ́ẹ̀.
Bàmí.
Alára pé kọ́ sọ̀ náà bẹ́ẹ̀.
Ẹ ṣàkóso mi ẹ ó yẹ kẹ́ ẹ lè bá ń ṣe.
Ẹ̀yin tẹ́ ẹ ló ṣe ní olòṣì dolówó, ó yẹ ká ẹ lè sọ mí dọlọ́mọ láyé. Bá mi, ẹ bá ń ṣe é, ẹ wọlá pé mò ń tọ́jú yín mọ́ mi wá.
Alára pé ìwọ ní èso ọmọ bẹ́ẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ ẹnu à ń padà à ń bèrè tà sí ọ̀nà oko wá láti rẹ̀ kọ́ ọgbọ́n mi dáadáa. Ọgbọ́n kan ṣoṣo péré la lè dá, torí ọmọ rẹ kò sí nílé ayé ń bì mọ́ o. Á ṣẹ̀ṣẹ̀ lọ sáyé tuntun míì ní kó tó lè dọlọ́mọ láyé.
Bàbá, wọ́n lọ́rọ̀ tí owó bá ṣe ti rẹ̀ nìyí. Wọ́n mọ́ fowó ra kù, wọ́n sì mọ́ fowó ra ìyè. Bàbá, ẹ ràn mí lọ́wọ́, mo mọ̀ pé ẹ lè ṣe. Ẹ bá sí i, ẹ dákun, bá ṣe gbogbo tí ò bá ná mi, màá sanwó. Ẹ̀yin lẹ sọ mí dolówó, ẹ jẹ́ ná owó ìkìlì bí ọmọ láyé bóyá bàbá.
So eléyìí ò lè ná lówó, bẹ́ẹ̀ ọ̀rọ̀ yóò gbẹ́bọ kò sì gbájò. Nígbà tẹ́mi rẹ bá délé ayé tuntun tá a ti fẹ́ lọ bọ́ ọmọ mọ́, ìtayànmọ́ rẹ bá wá yàn mọ́ gbà náà, ibẹ̀ láti mọ̀.
Bàbá, kò sí ìyọnu, mo ti ṣe tán. Láti ro òun bá ti tẹ̀sẹ̀ bọ̀ pọ̀pọ̀ṣọ̀, iṣẹ́ ti yá, iṣẹ́ yá bí àṣà àwọn ọmọ ògùn. Mo ṣe tán, kí á lọ.
Ọ̀rọ̀ gbọ́dọ̀ gan yìí, òun rọjà ó bá nìyí òkùnkùn wálé lálẹ́, ẹbọra burúkú wọgbó jí ìkéré múnágbó ẹkún òkòlòkò kiri oko. Ọkùnrin kan ń bẹ lágbèrè méjì òrùn ẹkún ní bá wáyé ọdẹ ọ̀wàrà mofo òfò ṣémú díá fún olódòdó ọmọ agbégbá kúlà ló já ọgbàdà lọ́wọ́ ẹnìkan èé bẹ́ẹ̀ nìkejì lórí lọmọ bíbí inú Olódùmarè alùkanpa. Alára pé o, èmi lọ́jọ́ débi kan. Alára pé o, sọ̀rọ̀ pé ẹni tó gbọ́ fóònù ọ̀fà bẹ́ẹ̀ èèyàn tó mọ̀fò gbọ́ ifá, ẹni tó tún wá gbọ́ fá tó mọ̀fò mọ̀ pé ifá ń tà lọ́fà, torí tá a bá gbọ́ fá tá a mọ̀ fà fálafàlà làájì fà lára ta lọ́ọ̀fà ta lọ́fà. Ó sì kú oríire, ó kú oríire, oríire ayọ̀ ọmọ tuntun. Ìyàwó rẹ̀ ti finú soyún, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣeun, ẹ ṣeun.
Alára pé àìtó ògùn là ń sọ lè mọ́rùn kí tinú ọmọ gbénú kí tòdí ó gbóde. Wò ó, àṣejẹ́ ìyàwó rẹ̀ gangan ni ó jẹ́ wá láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa. Ṣùgbọ́n kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ló fẹ́ ṣe?
Ìyẹ̀wò ni bàmí.
Ọkàn ìyẹ̀wò náà ni ọ gbọ́dọ̀ jẹ́ o. Ṣùgbọ́n kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé kọ́ láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa. Lẹ́yìn oṣù mẹ́ta mẹ́ta lọ́mọ ìgbé kókò ìwá àwọn fi ṣe àṣejẹ tuntun míì tíyàwó rí ọmọ jẹ. Ibi tí ṣùgbọ́n kan tún wá kù sí ni pé sọ́ọ̀mọ̀ pé ọ̀lọ́mọ kankan láyé ń bì ọ níbi tá a ti lọ rìbọ́ tọrọ ọmọ. Ọmọ tá a tọrọ fún ọ, òun náà ló lólùfẹ́ nílé ayé tó wà lọ́hùn. Májẹ̀mú tí sì ń bẹ láàrin àwọn méjèèjì ni pé tó náà bá dé àyìn, kò gbọdọ̀ ní olólùfẹ́ tí ó fi padà. Ọwọ́ á kù sí ọ lọ́wọ́ nígbà tọmọ ọ̀hún bá dé tó bá dàgbà, bóun náà ti ní rí olólùfẹ́ débi pé á tiẹ̀ wá ní ẹ pẹ́pẹ́ sí o, ọfẹ́ ṣègbéyàwó. Alára pé Ṣàngó fọ́ omi àgbè ó dànù, ohun burúkú ó dáná burúkú, ohun burúkú ó máa dáná burúkú. Tún wá láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa, gbogbo tọ́mọ ẹ̀ bá fẹ́ òun ló sì tún gbúdọ̀ mọ́ sí, òun ló gbúdọ̀ mọ́ sí. Ọwọ́ á kù sí ọ lọ́wọ́ tó sì pa gbogbo rẹ̀ mọ́.
Ó ti yé mi bàbá. Àlàyé tẹ́ tó ṣe, àtọwọ́dọ́ mi sí padà.
Kò sí wàhálà, ọ̀kárí láì.
Ẹ bá wá lẹ́yìn ọ̀sán lórí
Ọ̀rá ẹ̀tọ́ bá ti jáde mẹ́rin, àwọn ọmọ fún wọn láìlọ́ọ̀nù.
Ǹbámọ̀ kí n má ṣe é, mo ṣe tán, ó wá dáa pọn. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bó o sáré owó, bó o lówó ọ̀hún àti kọ́ pé ó lówó ni. Ah!